Assalamu alaikum wa barakatu. Mo kí gbogbo ẹ̀yin múmìnà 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 múmìnà. Mo kí ẹ̀yin Christian, mo kí ẹ̀yin ẹlẹ́sìn kan àbáláyé. Mo kí yín pé ẹ kú ọjọ́ ìsinmi òní. Ìsinmi aláyọ̀ ni ó jẹ́ fún gbogbo wa o. Èmi Prince Suleiman Adéyẹmí Pópóọlá Òrìṣàfàyọ̀. Ẹ mọ̀ pé nǹkan tó bá ti ń lọ, mi ní fi pamọ́. Ẹni ó sì ṣeni lóore, a máa dúpẹ́ lọ́wọ́ wọn ni. Mò ń fi àkókò yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi àkọ́kọ́ táwọn kan jáde sórí ẹ̀rọ agbàgbé tí wọ́n ń bú àwọn ìdílé Ṣọ̀ún lẹ́yìn ìgbà tá a sọ̀rọ̀ tán jò ní wípé ẹ Olúgbọ́n ló ní Ṣọ̀ún, Ṣọ̀ún ló lolúgbọ́n, ẹ Olúgbọ́n ló kọ́kọ́ dé, Ṣọ̀ún ló dé sí kejì, Olúgbọ́n ló fún Ṣọ̀ún lẹ̀. Ẹ èmi tí ó jẹ́ ẹni tí bàbá rẹ̀ ò dáró náà dá nǹkan níṣẹ́ alẹ́ mi Suleiman Adéyẹmí Pópóọlá Òrìṣàfàyọ̀, ọmọ òríjínà Olúgbọ́n tó jẹ́ pé tẹ́ ẹ bá wo ẹ̀kẹ́ mi ní tí wọ́n fi ń pè wá lólúgbọ́n, ìlà ni nídìílé Olúgbọ́n lónìí. Kò sẹ́ni tẹ́lẹ̀ rílà lójú rẹ̀ lẹ́yìn èmi nìkan. Ó sì ní tí wọ́n fi là náà ṣe kalẹ̀ torí irú tí wọ́n fi ṣe ló dé lọ́jọ́ òní yìí pé kí là náà fi lè máa wúlò kó ń kálukú mọ̀ pé èmi ní ọ̀ǹtẹ́ńtíìkì ọmọ Olúgbọ́n torílé gbọ́n tí mo sì jẹ́ ọmọ fún Pópóọlá Òrìṣàfàyọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, ìdílé Ṣọ̀ún ó ṣẹ̀ wá àìsí sóúnjẹ ara wa, àmọ́ n tó ikún ńlọbíkun wá o. Nígbà tíjọba ń fi wá tí ń fi ẹni tí ò tọ́jú yìí, iná ló dá gbogbo wàhálà ilẹ̀ fún wa o. Tẹ́ ẹ bá wá rí àwọn kan tí wọ́n bọ́ sẹ́rí ẹ̀rọ agbágbé tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ ọ̀rọ̀ tí ojú wọn ò tó, tẹ́ ẹ bá wò wọ́n dáadáa, wọ́n sọ ọmọ ìdílé Olúgbọ́n. Ìdí tí wọ́n sì sọ ọmọ ìdílé Olúgbọ́n, àkọ́kọ́, ẹnìkan tó bọ́ tí ń pé òun ọmọ Olúgbọ́n lòun kiri, bàbá ńlá bàbá rẹ̀ apakókò ẹṣin ni fún Àjàyí Òrìṣàfàyọ̀. Ìyá rẹ̀ róbó níta l'Ógbómọ̀ṣọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Lẹ́yìn náà, ẹnìkan náà tó bọ́ bẹ́ẹ̀, òun náà tó sọ ohun tí ó sọ, òun náà tó sọ pẹ̀lú ìdílé Ṣọ̀ún. Àní èèwọ̀ òjù mi, èmi òjù ọ́ nkọ́lẹ̀ mi ń bá káàkiri o. Ẹni tí ó bá léèyàn pariwo ẹgbà mí ni gbogbo ọjọ́ tó lè bá wọlé èèyàn. Tó bá yẹ pé èèyàn nìkan nìyẹn wà nílé, ẹ pariwo pé ẹgbà mí, kẹ ẹgbà mí lẹ̀. Èmi ń fi àkókò yìí mò ń fi ń kíbò sí fún ẹ̀yin ìdílé Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ gẹ́gẹ́ bí orúkọ àwọn bàbá yín. Ológun ni yín. Ńjọ́ tí àwọn ẹbọra kan ń dààmú, tí wọ́n ń dààmú lọ́yọ̀ọ́, tí wọ́n ń pa kúkúrú, tí wọ́n ń pa gúngùn, Ṣọ̀ún, ẹ̀yin lẹ mú dà yín ilẹ̀ fi bẹ́ẹ̀ lórí tẹ́ gé orí rẹ̀ wá fọláàfin jọ́nà lọ́hùn. Ìdá yín yìí àlẹ́ ni ọ wọlé wa yéé ṣèràn wa, ẹ mọ́ wò wá ràn. Ìdá yín náà ní kẹ́ ẹ bá wa lò á pé kẹ́ ẹ pààyàn, àmọ́ ẹ bá wa lé olè tó wọlé wa ikú ò, nítorí pé eléyìí ṣèràn wa o. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi látẹnumọ́ mi ní gbogbo ìgbà, ìdílé mẹ́ta ní ìjòyè nídìílé Olúgbọ́n, ẹnìkan ṣoṣo náà ló gbé wọn wá. Talẹ́ni tó gbé wọn wá? Olúgbòde ni. Ńgbà tí wọ́n bí wọn, Olúgbòde ló bímọ mẹ́ta. Àmọ́ ta ló gbé Olúgbòde rìnrìn àjò? Aláàfin ló gbé Olúgbòde, òun ló gbé rìnrìn àjò. Aláàfin òun ló kó wa kúrò nílé Ifẹ̀ lábẹ́ àwọn tí ń jẹ́ Ọọ̀ni of Ifẹ̀. Nígbà tó kó wa, ó di Ìgbòho Mọ̀rẹ́. Ìgbòho Mọ̀rẹ́ tá a balẹ̀ sí, ibẹ̀ la wà tá à ń ti ń ṣe ilé ayé. Nígbà tó yá, ogun Fúlàní bẹ̀rẹ̀. Ogun Fúlàní lé wa kó ń bẹ̀ làwọn bàbá wa tí wọ́n wá sọlẹ̀ sí Òkè Elérin, níbi tá à ń pè lókè Elérin l'Ógbómọ̀ṣọ́ lónìí. Ibẹ̀ la balẹ̀ sí, ibẹ̀ ní ilé Olúgbọ́n àkọ́kọ́ wà. Ìgbà tá a balẹ̀ síbẹ̀, à ń sáyé ń bẹ̀. Ògúngbadé, nínú ọmọ mẹ́ta tí Olúgbòde bí, Ògúngbadé joyè sílé Olúgbọ́n, Àjàyí ó joyè sílé Olúgbọ́n, Tanímọ̀ní ó joyè sílé Olúgbọ́n. Ìgbà tó yẹ kan ìdílé Àjàyí padà tí jẹ́ Òrìṣàfàyọ̀, Òrìṣàfàyọ̀ dìde, ó ní mo fẹ́ fi kún ìrìn àjò mi láti lọ́ọ́ tẹ̀dó síbòmíì. Ṣọ̀ún àkọ́kọ́ gba náà sọ fún wọn pé tó o bá dìde tó lọ́ọ̀lọ́ọ̀ tẹ̀dó, èyí sì yan Olúgbọ́n mi s'Ógbómọ̀ṣọ́. Á Òrìṣàfàyọ̀ ní òsì mọ̀ mí, ọmọ pé èmi náà lágbára ni mí o. Gbogbo ẹni tó o bá yàn tó pé yóò joyè Olúgbọ́n yìí, kò ní lọ́jọ́ 7 láyé. Bẹ́ẹ̀ ni bàbá mi wíńjọ́ náà, ọ̀rọ̀ náà ṣiṣẹ́. Ẹni tí wọ́n yàn jọ́ náà, ọ wọnú ilé pé òun ni wọ́n yàn lólúgbọ́n lónìí. Nígbà tí ó dijọ́ keje, Wọ́n ń pe kinní kan ní ìtalẹ̀. Ìtalẹ̀ lọ́pa sínú ilé tí ò lè jáde mọ́. Ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó ń ṣẹlẹ̀ nínú ìran Olúgbọ́n pẹ̀lú Ṣọ̀ún. Wọ́n èso ń jà ara wọn, wọ́n lè fẹnu sọ̀rọ̀, kódà wọ́n lè jà sọ̀rọ̀ ọ̀lẹ̀, àmọ́ wọ́n pariwo síta, wọ́n máa ń yanjú ẹ̀ amicably láàrin ara wọn ni. Kí ló wá fatariwo tí ń ṣẹlẹ̀ ń sìn? Tẹ́ ẹ bá wá wọ ẹni tó pe rẹ̀ lọ́mọ ilé Olúgbọ́n, which is James Adùnọlá Òrìṣàfàyọ̀, bẹ́ẹ̀ ni ọmọ Olúgbọ́n gidi ni. Àmọ́ Ọlọ́run má da làákà ìwà rú, má dọpọlọ wa rú, má fi jíjẹ mímu ní wá lára. Tí ó bá wá fi ní wá lára, ká má fi nira wa lára o. Ẹni tá à ń sọ ìbí wọn bí àwọn ọmọ tó yanjú, tó yẹ pé kódà ọ̀sọ̀ọ̀sẹ̀ ni wọ́n ń gbowó oúnjẹ, wọ́n ṣe ètò owó wọn, wọ́n ṣe lọ́tọ̀ pé bẹ́ẹ̀ bá fẹ́ ṣe fàájì. Àmọ́ ntójú bá wá lójú rí o, ntójú wọn wá ni wọ́n ń bá káàkiri o. Ègún tí wọ́n forí ara wọn gbà lójú wọn máa ṣe tí wọ́n ń ṣe o, torí inú ọmọ wọn kankan ò dùn sọ́rọ̀ yìí. Èmi gẹ́gẹ́ bí Suleiman Pópó Òrìṣàfàyọ̀ ni mò ń ṣe bàbá lórí àwọn ọmọ yìí, torí wọ́n ń tẹ̀lé mi pé àní dúkìá àwọn bàbá ńlá bàbá àwọn ò ní sọ̀rọ̀, kò ní sọnù. Pẹ́pẹ́ lónìí olónìí, èmi pẹ̀lú James Afọlábí ti sọ̀rọ̀, táwọn náà sì sọ pé àwọn gbà pé nǹkan, àmọ́ ẹ̀yìn ṣe bíbí ẹ̀ ṣe yan Ọ̀ṣunbó Adé náà lọ́banu ní ẹ bá ti èèyàn kan tí ò da ṣe bó níṣẹ́ tó ṣe fún wa nígbà òṣìṣẹ́ ìfún wa tán, ṣé lẹni tí èsè ìran wa yìí. Ọ̀ṣunbó Adé wọn nílé ní Olúgbọ́n, bó ṣe jẹ́ pé wọ́n èsè ọmọ Òrìṣàfàyọ̀, àmọ́ wọ́n nílé ní Olúgbọ́n. Ibo nílé bàbá Francis nílé Olúgbọ́n? Ẹ wá tọ́ka rẹ̀ fún wa. Ibo nílé ìyá Francis nílé Olúgbọ́n? Ẹ wá tọ́ka rẹ̀ fún wa. Gẹ́gẹ́ bí ọmọ tí Àjàyí àti Òrìṣàfàyọ̀ bí, Òrìṣàfàyọ̀ ló bójò, Àjàyí ló bójò, Òrìṣàfàyọ̀ ló bí Adùnọlá, àkọ́bí ọkùnrin rẹ̀ tí í ṣe bàbá fún James Adùnọlá. Òrìṣàfàyọ̀ ló bí bàbá Amámu. Bàbá Amámu là ń pè wọ́n gẹ́gẹ́ bí orúkọ tí mo mọ̀ wọ́n sí nígbà tí mo ti gbọ́njú. Òrìṣàfàyọ̀ ló bí púpọ̀. Bàbá mi lẹ́lẹ́ẹ̀kẹta ọmọ fún Òrìṣàfàyọ̀. Bàbá mi sì dúró ti bàbá wọn, ló jẹ́ kí n mọ gbogbo tán ìdílé Olúgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ mi náà ṣe dúró ti bàbá mi. Bàbá mi jẹ́ ẹnìkan tó yẹ pé gbogbo tán Olúgbọ́n ló wà lọ́dọ̀ wọn. Bàbá mi pẹ̀lú Ṣọ̀ún, bàbá mi máa mú mi lẹ́yìn lọ́dọ̀ Ṣọ̀ún ní Ṣọ̀ún Ajagungbadé tó wájà yìí pé ọmọ mi ni ó, torí ọjọ́ ọ̀la rẹ̀. Torí bàbá mi máa ń sọ fún mi pé ọmọ yìí ọba ni ó, torí pé Babátúndé ló kọ rẹ̀. Ńgbà tó ṣàfàyọ lọ tán, ọmọkùnrin èmi lọmọkùnrin kan ṣoṣo tí Pópóọlá bí. Lẹ́yìn eléyìí, adùn ẹ tó lè ṣe ọmọ Òrìṣàfàyọ̀ ní Dùnmóyè, ọmọ Òrìṣàfàyọ̀ ní gbogbo àwọn tí mò ń dákọ fún yín, Òrìṣàfàyọ̀ ló bí wọn o. Ẹ wá bá wa tọ́ka pé kẹ́ni tó pèrè lọ́mọ Olúgbọ́n, tó jẹ́ pé ìdílé Òrìṣàfàyọ̀ ló fi kọ lẹ́tà sí ìdílé Olúgbọ́n pé òun wá láti wá joyè Olúgbọ́n, ẹ bá wa béèrè lọ́wọ́ rẹ̀ pé ta ni bàbá rẹ̀ nú àwọn tí mo dárúkọ yìí. Inú àwọn tó jóbìnrin, ìyáálé ẹ̀wẹ́ ń bẹ́ẹ̀, iyì ọlá bẹ́ẹ̀. Ẹ bá wa dákọ rẹ̀ pé ta ni ẹni tó bí bàbá rẹ̀ àbí tó bí ìyá rẹ̀ nínú àwọn tí mo dárúkọ yìí. Torí ìdí eléyìí, mò ń fi àkókò yìí rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìdílé ọba, ìdílé ọba, ìdílé ọba. Mo bẹ̀rẹ̀ láti orí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbàsà lárugẹ, lèmi náà ń gbé lárugẹ o, nítorí pé eégún kan ṣoṣo ló so ìdílé Òrìṣàfàyọ̀ pọ̀ náà ní eégún bàbá sì lókè lérin. Tẹ́ bá sì béèrè lọ́wọ́ àwọn ìdílé Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọn mọ eégún náà. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ ló mọ eégún náà dáadáa. Níjọ́ tẹ́ eégún yìí ọba jáde, kò sí eégún tí bá fara wá, nítorí pé eégún ọba ni. Eléyìí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tó tún wà lẹ́mí ọ̀rọ̀ yìí, mo fẹ́ kẹ́ bá wo kinní kan. Àwọn tí ń sọ̀rọ̀ ìdílé Ṣọ̀ún, wọn ò sọ̀rọ̀ pé àléwọ̀ tó ọlọ́ọ̀ wá yìí. Ẹyọ kan tí wọ́n sọ fún inú, ẹ bá béèrè lọ́wọ́ rẹ̀ pé ta ni bàbá rẹ̀ ní Olúgbọ́n, ta ni ìyá rẹ̀ ní Olúgbọ́n, ta lọ ní tó ọba tán ní Olúgbọ́n. Nígbà tí wọ́n ṣe paríparí, àtàwọn tí ẹjọ́ ń dì wọ́n lólúgbọ́n Sáàkin. Òrìṣàfàyọ̀ tó torí lé gbọ́n èso Olúgbọ́n Sáàkin o, Olúgbọ́n àgbé ni o, bàbá ọba yamu ìlú Òrìṣàfàyọ̀, gẹ́gẹ́ bí ókè àwa ókè tí bàbá bàbá wa ń jẹ́ táwọn ọmọ náà ń jẹ́ lónìí. Níjọ́ tọ́rọ̀ òye bẹ̀rẹ̀, ntọ́ fa ẹni tó jẹ́ aṣíwájú mi kan tí wọ́n bórí àgbàrá gbàgbé tí wọ́n ń sọ̀rọ̀ gbé Francis Olúṣọlá Àlàó. Níjọ́ tọ́rọ̀ òye bẹ̀rẹ̀, àwa mẹ́ta la dìde. Ìdílé Adùnọlá ó dìde, ìdílé Pópóọlá ó dìde, èmi ní Suleiman Pópóọlá Òrìṣàfàyọ̀.
Ọládẹ̀jọ Òrìṣàfàyọ náà dìde, James Adúọlá òun náà dìde nílé Adúọlá. Wọ́n dìbò nínú ilé. Èmi ni mo mókè gẹ́gẹ́ bí òǹkálukú tí wọ́n máa ń pè mí Babátúndé, torúkọ náà sì rò mí dé orí oyè yìí pẹ̀lú ògo Ọlọ́run. Wọ́n ní àwọn ọ̀gbà ìbò náà torí pé local government ọmọ sí wọ́n ní ká mọ̀ nsọ local government. Akóra wa lọ nídìílé Olúgbọ̀n, a lọ dìbò yìí. Adé local government, adìbò yìí gbọ́dẹ̀lé àwọn ní consent láti Ìbàdàn, wọ́n ráwọn èèyàn wa. Nígbà tá a tún dìbò, èmi náà ni wọ́n tún yàn kalẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó sojú àwọn nídìílé Olúgbọ́n pé oyè Olúgbọ́n èmi ló kàn. Ó yẹ ká níjọ́ náà ló ti yẹ ká bá a ṣe gbàlúta jó wálé, níjọ́ náà ló ti yẹ ká joyè wa o. Àmọ́ wọ́n ní a máa ń tẹ̀lé nǹkan bó bá ti yẹ ni pé ìjọba gbọ́dọ̀ lọ́wọ́ sí i. Akọ lẹ́tà ó dọ̀dọ̀ afọbajẹ, lẹ́tà wa lọ́dọ̀ afọbajẹ, lẹ́tà náà rèé o. Lẹ́tà wa lọ́dọ̀ afọbajẹ ó ní àwọn tó dìbò tí wọ́n fọwọ́ sí, àwọn ni ó kálukú sáìn lórí ọwọ́ wọn. Àwọn afọbajẹ tí wọ́n gbàwé tí wọ́n kọ pé lódodo lẹ́yìn ikú Adégbóyèga Ọ̀ṣúnbádé, Òrìṣàfàyọ̀ lóye kàn, ìwé wọn tí wọ́n ṣe ní. Àwọn afọbajẹ múwèé yìí, wọ́n mú lọ local government. Ìgbà tí wọ́n múwèé dé local government, láti bẹ̀ agbéra ó ti sítáǹsì Ìbàdàn, wọ́n tún múwèé lọ sítáǹsì Ìbàdàn. Ní ẹnìkan tí ń sọ fún wa pé káwọn ẹni tó jókòó ń tà yìí o, ẹni tí gómìnà fẹ́ lò lé wa lórí ni. A ní kò lè ṣeé ṣe nígbà tí èso ọmọ lé wa. À ń retí pé wọ́n ànọ́ọ̀sì gẹ́gẹ́ bẹ́ẹ̀ la rí i pé wọ́n ànọ́ọ̀sì ó kọ tí èsè ó kọ ọmọ ìdílé Olúgbọ́n. Àṣẹ̀hónú àlọ́ kóòtù. Ìdájọ́ àkọ́kọ́ wa ní kóòtù rẹ o. Ìwé ìdájọ́ wa ní on 18/12/2017 tí wọ́n ní ẹni yìí kò gbọ́dọ̀ pé rẹ̀ lọ́ba, kò gbọ́dọ̀ ṣe bí ọba, kò gbọ́dọ̀ fìyàn jóyè, kò gbọ́dọ̀ talẹ̀ wa. Ìwé náà ní tó sì kọ etí ikún sí, tó ní ajá ní gbólọ́rọ̀ ilé ẹjọ́. Látìgbà náà ló ti ń ba dúkìá àwọn bàbá wa jẹ́. Lóòótọ́ case ọ̀rọ̀ wa ń bẹ́ ń kóòtù, tá a sì gbà pé Ọlọ́run ti ń dá wa láre, àmọ́ à lè dákẹ́ pẹ̀lú gbogbo tí ń ṣe yìí. Ń ba dúkìá jẹ́ púpọ̀ ju o. Kóòtù tá a lọ kẹ́yìn tó jẹ́ ń tá a lọ kẹ́yìn pẹ̀lú tí lọ ilé ẹjọ́ ńgbà tó gbọ́, ilé 19 lẹ́ni ìwó, owó lé làdá, owó lé lórí ilé gbọ́n. Ńgbà tó ń gbọ́ nǹkan tí ń ṣẹlẹ̀ nílé ẹjọ́, gbà wo la fẹ́ ṣèyí dà? Bàbá wọn ní ọ̀fífẹ́ gbà wá, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ ẹ gbà wá, alájọsìn làwa yín. Gbogbo òdílé Ṣọ̀ún ní ìdákọ̀ ẹnìkan, kìí ṣe bàbá wa Ghandi nìkan mo pe gbogbo èyí tẹ́ máa ti ń jẹ́ ọmọ Ṣọ̀ún tọ́lọ́run ràn lọ́wọ́ lókè àtilẹ̀ àtàrin, ẹ ràn wá lọ́wọ́ o. Mo ríra mi ní àpọ̀ mọ́ndílé Olúgbọ̀n. Ẹ dákun, àwọn tí èsè dílé wa lọ́pọ̀, ẹ dákun, ẹ má jẹ́ ní yóò gbẹ̀mí mi, ó ń lépa ẹ̀mí mi káàkiri. Bàbá wa Aláàfin ìlú Ọ̀yọ́, ẹ gbà mí. Bàbá wa Olúbàdàn, ẹ gbà mí. Ọlọ́run ṣe bàbá wa tó jẹ́ Olúbàdàn lónìí, ẹgbẹ́ Gàmbàrí lẹ́gbẹ̀ẹ́ orílẹ̀ gbọ́n rí, ẹ sì mọ̀ tán wa. Ẹ dákun, ńbọ̀lẹ̀ ti gbọ́ pé ààrẹ wa joyè Olúgbọ́n rí? Kò sí o. Àní ẹni yìí, ẹni kọ́ bọ́ sórí ẹ̀rọ agbágbé kọ́ wá ní èmi lágbájá ọmọ lágbájá bí mo ṣe jẹ́ ní Olúgbọ́n nì. Èyí tí wọ́n bá ṣe ńgbà wọ́n bá ṣe interview fún wọn, wọ́n ní òtúrúpọ̀n kí ní tó túrúpọ̀n lé Olúgbọ́n? Bàbá wo òfò túrúpọ̀n tẹ́lẹ̀ gbọ́n. Ọba tó bá jẹ tí ọ̀wọ́ gbó lè sọba, wọ́n jẹun ò lè dé gbó lé, torí tí wọ́n bá lọ gbó lé jọ́keje ni wọ́n jáde láyé. Ẹ dákun, ìlú gbọ́n túlù, ẹgbà wà. Gàmbàrí, Alátẹ, Ọ̀tẹ́, gbogbo àwọn tí ń gbé gbọ́n ni wọ́n tú lọ bẹ̀. Kò sérò ń gbọ́n mọ́. Bàbá tó ní population gbọ́n ₦14,000 ní 14,000 ní onílùú òní fi ó tú lọ́rọ̀ mi gbọ́dọ̀ sọ tí ń bẹ lábẹ́ ẹbẹ. Ẹ dákun, ẹ gbà wá. Ẹ̀yin ìdílé Ṣọ̀ún, ẹ gbà wá. Olúbàdàn, ẹ gbà wá. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀tọ́ ẹ̀tọ́ lẹ fi dórí àpèrè àwọn bàbá yín yìí, ẹ gbà wá. Ẹ má jẹ́ ní yọ ba dúkìá wa jẹ́ tẹ́kílẹ̀ ẹjọ́ tó dájọ́. Gómìnà wa, Gómìnà Ẹnjìnìà Olúwaṣèyí Mákindé, lóòótọ́ ẹ̀yin kẹ́ gbé ẹni ìgorí oyè, Ajímọ̀bí ló ṣe lé wa lórí.
Àmọ́ tẹ́ ẹ bá ṣe padà síbi tó yẹ kó wà yìí náà, á máa dúpẹ́ lọ́wọ́ yín ni, ìtàn yóò ní parẹ́ lórí yín. Bàbá wa lókè lọ́hùn-ún tẹ́ ẹ kọ́ kẹ́ni ẹlẹ́ni kọ́ wá jàre lé ẹni tó ní nǹkan rẹ̀ lórí, bàbá wa President Bọ́lá Ahmed Tinubu, ẹ gbà wá, ẹ dákun, ẹ gbọ̀rọ̀ mi yẹ̀wò kẹ́ni yóò tó rẹ́mi mi gbà. Ó ń lépa ẹ̀mí mi káàkiri bí mo ṣe ń ké lójoojúmọ́ pé dúkìá bàbá mi ò ní di tẹni ẹlẹ́ni. Ẹ gbà mí. Bí ṣe ń rèèyàn sí ni pé ẹ wá lọ́ọ́ ra rẹ̀ lọ́dọ̀ rẹ̀, pé ẹ ká lọ kí wọ́n fi tàn mí lọ ní igbó tí mo lọ. Ẹ gbà mí, ẹ dákun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀tọ̀ kùlú l'Ógbómọ̀ṣọ́, tẹ́ ẹ já lágbára, dúkìá bàbá yín ò ní di tẹni ẹlẹ́ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀tọ̀kùlú l'Ífẹ̀, tẹ́ ẹ jẹ́ ìran ọba, dúkìá bàbá yín ò ní di tẹni ẹlẹ́ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀tọ̀kùlú lọ́yọ̀ọ́, Aláàfin Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbá, dúkìá yín ò ní di tẹni ẹlẹ́ni o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀tọ̀kùlú nìbàdàn, tẹ́ ẹ mọ̀ pé ilé ọlá kìí ṣe létí èèyàn máa fẹ́ fún gbàkùkù ń bẹ̀, ẹ gbà mí. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí ń sunkún ni. Ẹ dákun, ẹ dákun, ẹ má jẹ́ mi ọgbọ́ lórí ọ̀rọ̀ yìí tẹ́ fi gbẹ̀tọ́ bàbá mi lé mi lọ́wọ́. Ìrẹ́ nìkan mọ ọ̀rọ̀ lọ, mo sì rẹ́yìn alátìlẹ́yìn. Ẹ dákun, ẹ gbà mí o, ẹ dákun, ẹ gbà mí. Ẹni tó bọ́ sórí ẹ̀rọ agbàgbé tí wọ́n pera wọn lọ́mọ ilé Olúgbọ́n, ẹ lọ́wọ́, ẹ lọ́wọ́ létí ẹ ń gbé nínú ilé Olúgbọ́n o. Táyà ni ẹ kó sórí páànù àtẹkùn, ilé ti bàjẹ́ yẹ́nyẹ́. Tó bá ti fún ẹ ní ₦5,000 lówó tí wọ́n fi mu kìnní ọtí tí wọ́n mu, ó ti tán. A lè sọ pé wọ́n ṣe, a lè sọ pé wọ́n ṣe aṣíwájú wa. Bàbá pàdímọ́ kò tọ́fọ́ mọ́, àmọ́ àti gbà páwọn náà ti padà báyìí torí wọ́n gbà páwọn ṣàṣìṣe. Fọ́nrán kan bẹ tí ń bẹ lórí tẹ́mi pẹ̀lú wọn jọ sọ lónìí, ìní lè jù sórí Facebook lónìí, padà jù sórí Facebook, gbogbo yẹn gbọ́. Àwọn kan gbà páwọn ṣàṣìṣe pẹ́ni yé sọmọlé wa, àmọ́ wọ́n fi tàwọn kan tí wọ́n ti kọ́ ṣe, wọ́n fi ń ṣàwò kọ́ ṣe. Wọ́n ní ṣe báwọn kan ní akọ lẹ́tà tó yẹ pé wọ́n gbowó lọ́wọ́ rẹ̀, wọ́n kọ lẹ́tà rẹ̀. Bẹ́ẹ̀ni kan bá kọ lẹ́tà tó ṣe ń tí ọ̀dà, ẹ̀yìn ẹ̀ pàṣìṣe ìrẹ́ aṣíwájú lẹ jẹ́ ní ilé onítọ́mọ́. Mọ́gàjí wa ní ìdílé Òrìṣàfàyọ̀, Àjàyí Òrìṣàfàyọ̀ Olúgbọ́n, ọmọ ọba Ọládipúpọ̀ Adùnọlá Òrìṣàfàyọ̀ òní mọ́gàjí wa o. Kìí ṣe ọmọ ọba James Adùnọlá Òrìṣàfàyọ̀ o, torí mọ́gàjí Francis ni wọ́n jẹ́ o, wọ́n yẹ ṣe mọ́gàjí ìdílé Olúgbọ́n o. Mo fẹ́ kí n yànnàná rẹ̀ ni mo fi ń sọ àlàyé fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá gbọ́rọ̀ wa. Èyí tó sì bọ́ sórí ẹ̀rọ agbágbé tó ní òun Adéyẹ̀lú lòun, òun lálága bẹ̀, ẹni tá a mọ̀ dé ìran tá a mọ̀ ládéyẹ̀lú, Samuel Adégbóyèga ládéyẹ̀lú. Ìran tí wọ́n ṣe Adéyẹ̀lú, torí ìran tí Samuel ṣe àpapọ̀kọ ẹ̀sìn ọlọ́nà táwọn náà gbà wọlé wa ni. Ìran tí àwọn tá à ń sọ yìí, ìran bàbá wọn papòkọ ẹ̀sìn fún bàbá ńlá bàbá mi ni. Mo wá ń fi àkókò yìí, èyí tó tún jẹ́ ìwé yìí ní ìdílé Olúgbọ́n ló ṣe, Tribune ló gbé. Bẹ́ẹ̀ bá ti ń rí, ẹ wo date rẹ̀, disclaimer ni. Alẹ́ lè yé ṣe ìran wa, gbogbo ìdílé Olúgbọ́n ló disclaimer ẹ̀ pé kìí ṣe ìran wa o. Ìwé eléyìí tí mo fẹ́ ká wò yìí, nígbà tó gbé mi lọ sí Area 10 l'Àbújá, tó lóun lówó tó wọ́n ná, tó ń ná bíi 10 million lé mi lórí pé kí wọ́n rán mi lẹ́wọ̀n ní kó wọ́n fi rí gbogbo dúkìá bàbá mi gbà. Ìwé tí wọ́n fi dájọ́ nílé ẹjọ́, tí wọ́n fi dẹjọ́ rẹ̀ nínú pé ẹjọ́ rẹ̀ ò ní kókó, oléyàn pààyàn, ta lọ́pa, police station wọn wọ́n ti ṣe é tó fi dípò gbé wá sàbújá. Code tá ń lò nísàlẹ̀ ọ̀tọ̀, code tá ń lò l'Àbújá ọ̀tọ̀ ní kò mọ̀fin. Òfin lèmi fi ń bá ṣe o, tó jẹ́ pé gbogbo bí wọ́n bá tún gbọ́rọ̀ mi gbà, ìṣẹ́gun rẹ̀ ní lọ́la bàbá tó bí mi lọ́mọ, lọ́la àwọn alálẹ̀ gbọ́n. Gbogbo tí mo fi hàn yín yìí, mo fẹ́ kẹ́yìn ọ̀tọ̀ kùlú, ẹjẹ́ ń kó wá kẹ́ ẹ wò ní o. Mo bẹ̀ bàbá wa Ghandi, ẹjẹ́ ń kó wá kẹ́ ẹ wò ní o. Mo bẹ̀ bàbá wa Ọ̀ọ̀ni ọ̀fìrìsà, ẹjẹ́ ń gbé wá kẹ́ ẹ wò ní o. Mo bẹ̀ bàbá wa Olúbàdàn, ẹjẹ́ wọn fi hàn yín ní o. Mo bẹ̀ bàbá wa Aláàfin Ọ̀yọ́, ẹjẹ́ wọn fi hàn yín ní o. Ọ̀nà tẹ́ni yóò fi gbà tọ́sọ́ba tí ilé ẹjọ́ ti sọ fún pé kò gbọ́dọ̀ pé rẹ̀ lọ́ba, kò gbọ́dọ̀ dádé, kò gbọ́dọ̀ fìyànjóyè, tí sì ń ṣe gbogbo rẹ̀. Bàbá wa wíta ìwí yóò di tọlọ́pàá yá. Àmọ́ gbogbo bí ọba dìde sí o, ààrẹ yẹn rẹ̀ ni òun ní rẹ́yìn ọ̀mẹ́ ní gbàtọ́wọ́ méke.
Á gba dúkìá wa padà lọ́lá àwọn bàbá tó bí wa lọ́mọ, lọ́lá alukurani, lọ́lá báíbù, lọ́lá àṣẹ̀ṣe, lọ́lá babasì tí gbogbo wa mọ̀ tí ń jẹ́ eégún tó pa ìdílé Olúgbọ́n pọ̀ tó ṣàfàyọ̀ fi jagun lógun. Ààrẹ yín rẹ̀ ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí. Owó tẹ́ fi ra dátà, Ọlọ́run ní fi wọ́n yín o. Gbogbo ẹ̀yin tẹ́ comment lábẹ́ tí mo ṣe lọ, inú mi dùn, ayọ̀ mi kún. Owó ò ní wọ́n yín o, iná ò ní wọ́n yín o, ẹ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ o. Ẹni tẹ́ mọ̀ kò ní pa yín o, wọn ò ní pa yín pẹ̀lú dúkìá bàbá yín o. Ẹ ṣàánú mi, gbogbo ẹ̀yin tí ń wo nǹkan tí mo ṣe yìí lónìí ọjọ́ ìsinmi yìí, ìsinmi aláyọ̀ ní ó jẹ́ fún gbogbo wa. Ó dàbọ̀.